Ìdí ẹ̀ tá a fi kọ Bíbélì òun ni ká lè gbà wá níyànjú fún ìtọ́ni, fún ìbániwí. Ìdí ẹ̀ tá a fi kọ Bíbélì nìyẹn. Nítorí náà ó ní àwọn nǹkan tí Ọlọ́run fẹ́ ká kọ́, ká lè sin òun, ká lè ní ìgbàgbọ́ nínú òun, tó fi fún àwọn tó kọ Bíbélì ní ìṣípayá láti kọ wọ́n sílẹ̀.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa sí ìwé Deuteronomy. Deuteronomy orí 30, yẹn ní orí 30. A ó ka ẹsẹ̀ 19, yẹn ní ẹsẹ̀ 19. Èmi pé ọ̀run àti ilẹ̀ jẹ́rìí tì yín lí òní pé èmi fi ìyè àti ikú, ìbùkún àti ègún síwájú rẹ. Nítorí náà yán ìyè kí ìwọ kí ó lè yè, ìwọ àti irú ọmọ rẹ. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a yìn yín lógo. A gbé orúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí pé oore ọ̀fẹ́ ni a ní láti lè gbọ́ ọ̀rọ̀ yín. Àǹfààní ńláǹlà la ka eléyìí sí. Olúwa bá ṣe ń lọ sínú ọ̀rọ̀ yín, Olúwa ẹ là wá létí, Olúwa ẹ là wá lójú. Ẹ jẹ́ kọ́rọ̀ yín ó yé wa yékéyéké. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó jẹ́ ìbùkún àti okun fún ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. A ti ń dáhùn àwọn ìbéèrè, oríṣiríṣi ìbéèrè fún bí ọjọ́ mélòó kan báyìí. Òní ní ìbéèrè kẹjọ tí a fẹ́ dáhùn. Ìbéèrè yẹn náà ló lọ báyìí. Ó sọ wípé kí ló dé tí Ọlọ́run dá rere àti búburú? A ó rí i pé a ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn tó jẹ́ pé wọ́n máa ń sábà ní ìṣòro kan tàbí òmíràn pẹ̀lú ìgbàgbọ́ nínú Kristi, tàbí àwọn tó tiẹ̀ jẹ́ Kristẹni gan tó jẹ́ pé wọ́n ní, tó jẹ́ pé ìgbàgbọ́ wọn ń kọ wọ́n lóminú, àwọn tó bá ní àròjinlẹ̀ díẹ̀ ńgbà míì, ó máa ń ṣe wọ́n. Ìyẹn ni pé wọ́n lè ní oríṣiríṣi ìbéèrè tó jẹ́ wípé àìdáhùn ìbéèrè yẹn ó lè jẹ́ kí ìgbàgbọ́ wọn fà sẹ́yìn, kí ìgbàgbọ́ wọn rẹ̀wẹ̀sì, tàbí kí wọ́n tiẹ̀ máa ṣiyèméjì gan wípé bóyá gbogbo àwọn nǹkan táwọn gbàgbọ́ bóyá arọ́ tiẹ̀ ní gbogbo ẹ̀. Nítorí náà ó máa ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n sọ fún wa wípé a ò sọ wípé gbogbo ìbéèrè téèyàn bá ní láyé yìí pátápátá gbogbo ẹ̀ ni a ó rí ìdáhùn sí nínú Bíbélì. Rárá, kò ń ṣe díẹ̀ tá a fi kọ Bíbélì nìyẹn. Ìdí ẹ̀ tá a fi kọ Bíbélì òun ni ká lè gbà wá níyànjú fún ìtọ́ni, fún ìbániwí. Ìdí ẹ̀ tá a fi kọ Bíbélì nìyẹn. Nítorí náà ó ní àwọn nǹkan tí Ọlọ́run fẹ́ ká kọ́, ká lè sin òun, ká lè ní ìgbàgbọ́ nínú òun, tó fi fún àwọn tó kọ Bíbélì ní ìṣípayá láti kọ wọ́n sílẹ̀. Nítorí náà kò ń ṣe pé gbogbo àwọn ìbéèrè tó ń wá láti inú àròjinlẹ̀ ní ayé yìí tó jẹ́ pé a ní gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan òun ni a lè rí ìdáhùn rẹ̀ nínú Bíbélì. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ wípé Bíbélì ò fi wá sínú òkùnkùn nípa ẹ̀. Ọ̀kan ní inú nǹkan tí a fẹ́ sọ ní wákàtí ọ̀wọ̀ yìí, ìbéèrè náà lẹ́ẹ̀kan sí òní wípé kí ló dé tí Ọlọ́run dá rere àti ibi? Ṣé ẹ mọ̀ wípé tá a bá tiẹ̀ béèrè ìbéèrè yẹn, nǹkan tí a ti ní lọ́kàn gẹ́gẹ́ bí ènìyàn ni pé a jẹ́ pé a ti gbàgbọ́ wípé Ọlọ́run ló dá rere àti ibi nìyẹn. Ẹ jẹ́ n sọ fún wa wípé oríṣi ibi méjì ló wà, ìyẹn ní nǹkan búburú. Àwọn nǹkan búburú míì wà tó jẹ́ pé àfọwọ́fà ènìyàn ni. Ìyẹn ni pé àfọwọ́fà àwa tá a wà láyé yìí. Àwọn nǹkan míì sì wà tó jẹ́ pé nǹkan búburú ni tó jẹ́ pé kò ní ọwọ́ wa nú, tí ò ní àfọwọ́fà wa nú. Nítorí náà lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ n sọ fún wa pé kò ń ṣe gbogbo ìbéèrè ni a lè dáhùn. Ẹ jẹ́ lọ wo inú ìwé Genesis, ìwé Genesis orí 2 ẹsẹ̀ 9. Láti inú ilẹ̀ ni Olúwa Ọlọ́run mú onírúurú igi hù jáde wá, bí ó ti dára ní wíwò tí ó sì dára fún oúnjẹ, igi ìyè pẹ̀lú láàrin ọgbà náà àti igi ìmọ̀ rere àti búburú. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a ní láti mọ̀ nípa Ọlọ́run tàbí tá a bá fẹ́ mọ̀ nípa ìbáṣepọ̀ Ọlọ́run àti ènìyàn, ibi tá a ti lè rí tí ó jẹyọ jù ò nínú ìwé Genesis. Ìyẹn ni wípé tá a bá mọ nǹkan tó jẹ́ ìbáṣepọ̀ ènìyàn pẹ̀lú Ọlọ́run láti ìbẹ̀rẹ̀, oríṣiríṣi àwọn ìbéèrè tá a máa ń béèrè nípa Ọlọ́run yóò ráyè yé wa. Ǹjẹ́ a rí nǹkan tí Ọlọ́run dá ń bí? Bíbélì sọ fún wa pé Ọlọ́run dá igi ìmọ̀ rere àti búburú. Ìyẹn jẹ́ nǹkan tá a fi ṣàkàwé wípé Ọlọ́run fún ènìyàn ní agbára láti yàn. Ẹ jẹ́ n ka nǹkan kan fún wa. A sọ wípé igi ìmọ̀ rere àti búburú kò túmọ̀ sí wípé Ọlọ́run dá búburú. Ìtàn inú ọgbà Édẹ́nì ní àwọn abala tó jẹ́ ọ̀rọ̀ Tí a fi ṣàkàwé bí Ọlọ́run ṣe fún ènìyàn ní ẹ̀tọ́ àti agbára láti yàn. Nítorí náà, nínú ẹ̀tọ́ tí ènìyàn ní láti yàn ní rere àti búburú ti ń jẹyọ. Nítorí náà, kò ń ṣe wípé igi yẹn, igi ìmọ̀ rere àti búburú yẹn, a fi ṣàkàwé wípé Ọlọ́run dá rere, Ọlọ́run sì dá búburú rárá. Nǹkan tá a fi ṣàkàwé ó ní bí Ọlọ́run ṣe fún ènìyàn ní agbára láti yan nǹkan tó bá fẹ́. Nítorí náà, nínú ìtàn tí Mósè sọ yẹn, tí Mósè kọ sílẹ̀ nípa ìtàn ọgbà Édẹ́nì, ó ń sọ fún wa wípé nígbà tí Ọlọ́run dá ènìyàn, ó fún ènìyàn ní agbára láti yàn. Tí a bá sì ti fún ènìyàn ní agbára láti yàn, ṣé mọ̀ pé èèyàn lè yan rere, èèyàn sì lè yan búburú. Nítorí náà, nínú ìṣesí ènìyàn, òun ni rere àti búburú yẹn ló ti ń jẹyọ. Kò ń ṣe nínú wípé Ọlọ́run sọ wípé rere ó wà o nínú ìṣesí ènìyàn o, búburú ó wà, ṣùgbọ́n Ọlọ́run fún ènìyàn ní ẹ̀tọ́ láti yàn. Ẹlòmíì ó sọ pé ṣùgbọ́n ajẹ́pọ́lọ́ náà ló fà á nìyẹn, bó lọ́lọ́run sì lè fún yàn ní ẹ̀tọ́ láti yàn. Rárá o, wípé a fún ènìyàn ní ẹ̀tọ́ láti yan nǹkan tó bá fẹ́ kò sọ wípé Ọlọ́run sọ fún un wípé ibi ló gbọ́dọ̀ yàn. Ẹ jẹ́ n tiẹ̀ sọ fún wa wípé kò ń ṣe pé àtìbẹ̀rẹ̀ nìkan ló ti rí báyẹn, wípé níbẹ̀rẹ̀ nìkan ló ti rí báyẹn. Títí di ìsìn, nǹkan tọ́lọ́run sì ń ṣe fún ènìyàn nìyẹn. Ọlọ́run fún ènìyàn ní ẹ̀tọ́ láti yàn. Nǹkan tó sì jẹ́ kí ènìyàn jẹ́ ènìyàn nìyẹn. Mo tiẹ̀ fẹ́ràn ọ̀rọ̀ yẹn ní èdè Yorùbá tá a pè ní ènìyàn yẹn ní ẹni tó lè yàn, ẹni tó ní agbára láti yan nǹkan tó bá fẹ́ tàbí tá yan nǹkan tó bá wà lọ́kàn rẹ̀. Ènìyàn, ẹni tó lè yàn. Eléyìí ló fi ìyàtọ̀ sáàrin ènìyàn àti ẹranko, tó jẹ́ pé iṣẹ́ rí ẹ̀wọ̀n ẹranko, Ọlọ́run ti ṣèrònú wọn síbẹ̀, ṣùgbọ́n ènìyàn ní agbára láti yan nǹkan tó bá fẹ́. Nínú yíyàn téèyàn yàn yẹn, ó ní rere àti búburú ló ti ń jẹyọ. Nítorí náà, kò ń ṣe Ọlọ́run tó fúnyàn ní ẹ̀tọ́ tó dá ènìyàn ni yóò ní ẹ̀bi wípé búburú ń jẹyọ. Ta ni yóò ní ẹ̀bi pé búburú ń jẹyọ? Ẹni tó ṣe ibi, ẹni tó yan ibi. Bọ́lá sì ṣe ṣe fún àwọn ọmọ Ísírẹ́lì náà nìyẹn lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ Mósè. Tẹ́ bá padà sí ibi tí mo kọ́kọ́ kà nígbà tí mo bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, ìyẹn ní ìwé Deuteronomy orí 30 ẹsẹ̀ 19, yẹn ní orí 30 ẹsẹ̀ 19. Ó ní pé èmi pé ọ̀run àti ilẹ̀ jẹ́rìí tì yín lé òní pé èmi fi ìyè àti ikú, ìbùkún àti ègún síwájú rẹ̀. Yẹn ni pé Ọlọ́run máa ń fún ènìyàn ní agbára láti yàn, ní àǹfààní láti yàn. Ó ní nítorí náà yan ìyè. Ẹ rí i pé nǹkan tí Ọlọ́run, nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run, ó jẹyọ nínú ẹsẹ̀ yẹn tá a bá ṣàkíyèsí dáadáa. Ó ní wípé mo fi rere àti búburú, mo fi ikú àti ìyè, mo fi ìbùkún àti ègún, mo fi síwájú rẹ. Ó ní yan ìyè. Ìyẹn ni wípé bígbà téèyàn bá fún èèyàn ní ìdánwò níléèwé ni, tí wọ́n sọ wípé ení, ṣé yìí ni ìdáhùn sí ìbéèrè yìí, èjì, ṣé yìí ni ìdáhùn sí ìbéèrè yìí, tí wọ́n wá sọ fún wa wípé kó o tó parí ìdánwò, jẹ́ á sọ fún ẹ wípé èkínní yẹn ni ìdáhùn o. Téèyàn sì tún wá sọ wípé rárá, omi ò mú èkínní èkejì màmú sẹ́mọ̀ pé bí ẹni tó mọ̀ọ́mọ̀ fẹ́ kùnà nínú ìdánwò yẹn ni. Nǹkan tí Ọlọ́run ń ṣe fún wa náà lélẹ̀ wípé ó ní wípé ire wà, ibi wà, ènìyàn sì ní ẹ̀tọ́ láti yan nǹkan tó bá fẹ́. Ó ní ṣùgbọ́n mò ń gbà ẹ́ níyànjú wípé kó o yan rere. Nítorí náà, àwa lè fi ẹ̀sùn kan rú ẹni bẹ́ẹ̀, ẹni tó jẹ́ wípé ó fún wa ní àǹfààní láti yan rere àti búburú, ṣùgbọ́n ó gbà wá níyànjú nípa èyí tá a yàn nù méjèèjì. A lè fẹ̀sùn kàn. Nítorí náà, a lè fẹ̀sùn àwọn nǹkan búburú tó ń ṣẹlẹ̀ láyìíká wa, a lè fẹ̀sùn ẹ̀ kan Ọlọ́run. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn nǹkan búburú tá a ti ẹ̀ ń rí yìí, ó lè jẹ́ pé àwọn Kìrìsìtẹ́nì tàbí àwọn tó pera wọn ní Kìrìsìtẹ́nì, àwọn gan ló wà nídìí ẹ̀ nígbà míì, tó jẹ́ pé nǹkan tá a rò wípé ẹni tó bá jẹ́ Kìrìsìtẹ́nì lè ṣe, ó ní àwọn nǹkan tí ó máa ṣe. Ṣùgbọ́n jẹ́ kí n jẹ́ ká mọ̀ wípé kò ń ṣe nítorí wípé bóyá nǹkan tí Ọlọ́run kọ́ wa láti ṣe nìyẹn, ṣùgbọ́n nínú yíyàn ènìyàn, nínú ìhùwàsí ènìyàn, nínú wípé ènìyàn lágbára láti ronú àti láti yan nǹkan tó bá fẹ́, ó ní àwọn búburú tá à ń rí láyìíká wa, òun ló fi ń ṣẹlẹ̀. Sẹ́yìn kí mo sọ fún wa nígbà tí mo bẹ̀rẹ̀ sí í ṣàlàyé wípé oríṣiríṣi búburú méjì ló wà. Ìyẹn ni pé irú búburú méjì ló wà. Míì wà tó jẹ́ pé kò ní í ṣe pẹ̀lú ìlọ́wọ́sí ènìyàn.
Bóyá ìjàmbá kan ṣẹlẹ̀ ni o, bóyá nǹkan tó jẹ́ pé bóyá gbòmí wa tó jẹ́ wọ́n sọ pé ilẹ̀ rí, gbòmí wa tó jẹ́ pé wọ́n sọ wípé omi gbé wọn lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pé ṣé ènìyàn náà ló fà? Kò ń ṣe ènìyàn ló fà yẹn. Ṣùgbọ́n ṣé Bíbélì fún wa ní àlàyé wípé báyìí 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 ló ṣe rí o? Àárí nínú Bíbélì. Nítorí náà àwọn nǹkan tí Bíbélì tí ò bá sọ nípa rẹ̀, a ní sọ nípa ẹ̀. Ibi tí Bíbélì bá ti sẹ́nu kù, ibẹ̀ náà láti sẹ́nu kù. Ṣùgbọ́n mo fẹ́ gbà níyànjú kí Sátánì kó má bàa fọ̀bẹ ẹ̀yìn rẹ wa níṣu jẹ, nítorí pé ìgbà míì wà tó jẹ́ pé àwọn nǹkan tá a bá ṣàlàyé yẹn tàbí àwọn nǹkan tí Bíbélì ò sọ nípa rẹ̀, àwọn nǹkan yẹn ni Sátánì ó dúró tì. Oríṣiríṣi àwọn ìbéèrè ni àwọn èèyàn máa ń béèrè nígbà míì tẹ́mọ̀ wípé nǹkan tí ẹni yẹn ń béèrè ní láti inú àròjinlẹ̀ pé ó ti ronú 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 ń pa rẹ̀, àti pé Sátánì ti fẹ́ fi nǹkan yẹn gbé lọ. Tá a bá ṣọ́ra, a ó gba Sátánì láàyè láti fi àwọn nǹkan yẹn gbé wa lọ. Nítorí náà mo kàn fẹ́ sọ fún wa ni wípé àwọn ìbéèrè wà tó yẹ kí Bíbélì dáhùn. Àwọn ìbéèrè tí Bíbélì sì dáhùn, ó ṣe pàtàkì ká máa àlàyé wọn kí ìgbàgbọ́ wa kó lè ṣe kí ni o, kó lè fẹsẹ̀ rinlẹ̀. Jésù Kristi ràn wá lọ́wọ́. Tó bá di ní ẹ̀kọ́ tó ń bọ̀, a ó jọ